Bàbá, bàbá ó mà ṣe, ó ṣeun. Ọlọ́run wa ó ṣeun, bàbá ó ṣe o.
Ó ṣeun bàbá, bàbá ó mà ṣeun, ó ṣeun. Ọlọ́run wa ó ṣeun bàbá.
Ó ṣeun bàbá, bàbá ó mà ṣe, ó ṣeun. Ọlọ́run wa ó ṣeun bàbá.
Ó ṣeun bàbá, bàbá ó mà ṣeun, ó ṣeun. Ọlọ́run wa ó ṣeun bàbá.
Ènìyàn yìn Olúwa o, fóore rẹ̀ àti iṣẹ́ ìyanu. Ènìyàn yìn Olúwa.
Ṣiṣẹ́ ìyanu.
Ènìyàn yìn Jèhófà o, fóore rẹ̀ àti iṣẹ́ ìyanu. Ènìyàn o, yìn Olúwa.
Ṣiṣẹ́ ìyanu.
Ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o, lọ́ba.
Lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o.
Ṣe lọ́ba o, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o, lọ́ba.
Lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o.
Èmi, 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 èmi yóò yìn ọ́ o bàbá. Èmi, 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 èmi yóò yìn ọ́ o bàbá. Oore rẹ̀ pọ̀ bàbá, oore rẹ̀ pọ̀ ọmọ, oore rẹ̀ láyé mi gẹ́gẹ́ bí ọmọ o. Èmi, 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 èmi yóò yìn ọ́ o bàbá.
Èmi, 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 èmi yóò yìn ọ́ o bàbá. Èmi, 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 èmi yóò yìn ọ́ o bàbá. Oore rẹ̀ pọ̀ bàbá, oore rẹ̀ pọ̀ ọmọ, oore rẹ̀ láyé mi gẹ́gẹ́ bí ọmọ o. Èmi, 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 èmi yóò yìn ọ́ o bàbá.
Èmi, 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 èmi yóò yìn ọ́ o bàbá. Èmi, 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 èmi yóò yìn ọ́ o bàbá. Oore rẹ̀ pọ̀ bàbá, oore rẹ̀ pọ̀ ọmọ, oore rẹ̀ láyé mi gẹ́gẹ́ bí ọmọ o. Èmi, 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 èmi yóò yìn ọ́ o bàbá.
Èmi, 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 èmi yóò yìn ọ́ o bàbá. Èmi, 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 èmi yóò yìn ọ́ o bàbá. Oore rẹ̀ pọ̀ bàbá, oore rẹ̀ pọ̀ ọmọ, oore rẹ̀ láyé mi gẹ́gẹ́ bí ọmọ o. Èmi, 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 èmi yóò yìn ọ́ o bàbá.
Ó ṣe mí láàánú, máa polongo rẹ̀. Ọba tó ṣe mí láàánú, máa pòkìkí rẹ̀ fún gbogbo àgbáyé.
Ó ṣe mí láàánú,
Láàánú tó ga o,
polongo rẹ̀.
Níbi gbogbo.
Ọba tó ṣe mí láàánú, máa pòkìkí rẹ̀.
Ó ṣe mí láàánú o, máa polongo rẹ̀ o. Ọba tó ṣe mí láàánú o, máa pòkìkí rẹ̀ fún gbogbo ènìyàn ayé.
Ó ṣe mí láàánú,
Àánú tó ga o, Kárí àgbáyé o.
polongo rẹ̀. Tó ṣe mí láàánú, máa pòkìkí rẹ̀.
Ọkàn mi yìn Olúwa, ọwọ́ mi méjèèjì gbé Olúwa ga. Ẹ̀yà ara mi lápapọ̀ ẹ yìn Olúwa. Ọkàn mi.
Ọkàn mi yìn Olúwa, ọwọ́ mi méjèèjì gbé Olúwa ga. Ẹ̀yà ara mi lápapọ̀ ẹ yìn Olúwa.
Ọkàn mi ò yìn Olúwa, ọwọ́ mi méjèèjì.
Ara mi lápapọ̀ ẹ yin Olúwa, ọkàn mi.
Ọkàn mi, yin Olúwa, ọwọ́ mi méjèèjì gbé Olúwa ga. Ara mi lápapọ̀ ẹ yin Olúwa.
Ó yẹ kí n dúpẹ́, ọpẹ́ yẹ ọ́ o bàbá. Ó yẹ kí n dúpẹ́ o, ọpẹ́ yẹ ọ́ o bàbá. Àtèmi o, àti ilé mi o, àwa láyọ̀, a tún wà lálàáfíà o. Ó yẹ kí n dúpẹ́, ọpẹ́ yẹ ọ́ o bàbá. Ó yẹ o.
Ó yẹ kí n dúpẹ́.
Kí n yìn ọ́ o.
Ọpẹ́ yẹ ọ́ o bàbá.
Ọpẹ́ yẹ bàbá o.
Ó yẹ kí n dúpẹ́.
Atóbi jùlọ.
Ọpẹ́ yẹ ọ́ o bàbá.
Ó yẹ bàbá.
Àtèmi o, àtará ilé mi. Àwa láyọ̀, a tún wà lálàáfíà. Ó yẹ kí n dúpẹ́.
Ọpẹ́ yẹ ọ́ o bàbá. Amen.
Amen.
Ẹ jẹ́ ká dijú láti gbàdúrà. Ní orúkọ Jésù.
Àmín.
Ní orúkọ Jésù.
Àmín.
Ayérayé bàbá, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, gba ọpẹ́ àti ìyìn wa.
Àmín.
Fún àánú rẹ lórí ayé ẹnì kọ̀ọ̀kan wa, wípé ó mú wa sùn, ó sì tún mú wa jí ní àtàlàáfíà, gba ọpẹ́ àti ìyìn wa.
Àmín.
Fún ààbò rẹ tó nípọn tó gbòòrò rẹ, gba ọpẹ́ àti ìyìn wa. Àwa tún ní níwájú rẹ lẹ́ẹ̀kan sí gẹ́gẹ́ bí ìṣe wa, ayérayé bàbá, darapọ̀ mọ́ wa.
Àmín.
Ṣíra rẹ lọ́ba, yínra rẹ lógo, gbógo rẹ ga.
Àmín. Àmín.
Nínú ọ̀rọ̀, nínú orin, nínú àdúrà, bàbá, jẹ́ ká rọ́wọ́ agbára rẹ.
Àmín.
Kí gbogbo ògo jẹ́ tìrẹ, títí la ó sì mọ yìn ọ́. Ògo ni fún orúkọ pé o ti fìdí èyí múlẹ̀ bẹ́ẹ̀. O ṣé bàbá Ọlọ́run ayérayé, ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen.
Amen.
Òní ni ọjọ́ kẹfà oṣù kìíní. Òun tún ni ọjọ́ kẹfà àkọ́kọ́ nínú ọdún 2023. So, èyí ló fún mi lóore ọ̀fẹ́ láti bi Ọlọ́run léèrè pé kí ni tá fẹ́ fi ṣe àgbéyẹ̀wò àbí kí ni tá fẹ́ fi kẹ́kọ̀ọ́ ní òwúrọ̀ yìí. A sì mú mi lọ sínú ọjọ́ kẹfà. So ọjọ́ kẹfà tá a mú mi lọ yìí ń ṣe ọjọ́ tí Ọlọ́run dá ènìyàn ní àwòrán ara rẹ̀. So ìdí ni tó fà tá fi kà nínú ìwé Genesis orí 1, ẹsẹ̀ 16, ìyẹn 26 títí dé 31. So a ní àǹfààní àti lè tú gbogbo ẹ̀ lónìí. So a mọ̀ tú díẹ̀díẹ̀ títí tá fi dé orí 31, ìtàn parí ẹsẹ̀ Bíbélì yẹn. So ibi tá a bá lè bá dé lónìí, ibẹ̀ láti gbé dánu dúró. Tó bá dọ̀la, a tún tẹ̀síwájú nínú ẹsẹ̀ tí ó bá kàn. So mo bẹ̀rẹ̀ sí ní ka ọ̀rọ̀ Ọlọ́run kí a mọ̀ ká tẹ̀lé bí màá ṣe ń kà. Ọlọ́run sì wí pé,
Ọlọ́run sì wí pé,
jẹ́ kí a dá ènìyàn ní àwòrán wa,
jẹ́ kí a dá ènìyàn ní àwòrán wa,
gẹ́gẹ́ bí ìrí wa,
gẹ́gẹ́ bí ìrí wa,
kí wọn kí ó jọba lórí ẹja
kí wọn kí ó jọba lórí ẹja òkun,
òkun, àti lórí ẹyẹ ojú ọ̀run,
àti lórí ẹyẹ ojú ọ̀run,
àti lórí ẹranko,
àti lórí ẹranko,
àti lórí gbogbo ilẹ̀,
àti lórí gbogbo ilẹ̀,
àti lórí ohun gbogbo tí ń rákòrò lórí ilẹ̀.
Àti lórí ohun gbogbo tí ń rákòrò lórí ilẹ̀.
Bẹ́ẹ̀ ni Ọlọ́run dá ènìyàn
Bẹ́ẹ̀ ni Ọlọ́run dá ènìyàn
ní àwòrán rẹ̀.
Ní àwòrán rẹ̀.
Ní àwòrán Ọlọ́run ni a dá a.
Ní àwòrán Ọlọ́run ni a dá a.
Àti akọ àti abo
Àti akọ àti abo Ni ó dá wọn.
ni ó dá wọn. Ọlọ́run sì súre fún wọn.
Ọlọ́run sì súre fún wọn.
Ọlọ́run sì wí fún wọn pé, Ẹ máa bí sí i, kí ẹ sì máa rẹ̀ sí i, kí ẹ sì máa gbilẹ̀, kí ẹ sì máa ṣe ìkáwọ́ rẹ̀,
Ọlọ́run sì wí fún wọn. Ẹ máa bí sí i, kí ẹ sì máa rẹ̀ sí i, kí ẹ sì máa gbilẹ̀, kí ẹ sì máa ṣe ìkáwọ́ rẹ̀,
kí ẹ sì máa jọba lórí ẹja òkun,
kí ẹ sì máa jọba lórí ẹja òkun,
àti lórí ẹyẹ ojú ọ̀run,
àti lórí ẹyẹ ojú ọ̀run,
àti lórí ohun alààyè gbogbo
àti lórí ohun alààyè gbogbo
tí ń rákò lórí ilẹ̀.
Tí ń rákò lórí ilẹ̀.
Ọlọ́run sì wí pé,
Ọlọ́run sì wí pé, kíyèsí,
kíyèsí, mo fi ewéko gbogbo
mo fi ewéko gbogbo
tí ó wà lórí ilẹ̀ gbogbo
tí ó wà lórí ilẹ̀ gbogbo
tí ń ṣe èso fún yín,
tí ń ṣe èso fún yín, àti igi gbogbo
àti igi gbogbo nínú èyí tí ń ṣe igi eléso
nínú èyí tí ń ṣe igi eléso Tí ń so.
tí ń so. Ẹ̀yin ni yóò máa ṣe oúnjẹ fún.
Ẹ̀yin ni yóò máa ṣe oúnjẹ
Àti fún gbogbo ẹranko ilẹ̀.
Àti fún gbogbo ẹranko ilẹ̀.
Àti fún gbogbo ẹyẹ ojú ọ̀run.
Àti fún gbogbo ẹyẹ ojú ọ̀run.
Àti fún ohun gbogbo tí ń rákòrò lórí ilẹ̀.
Àti fún ohun gbogbo tí ń rákòrò lórí ilẹ̀.
Tí ń ṣe alààyè.
Tí ń ṣe alààyè.
Ni mo fi ewéko tútù gbogbo fún.
Ni mo fi ewéko tútù gbogbo fún.
Ní oúnjẹ.
Ní oúnjẹ.
Ó sì rí bẹ́ẹ̀.
Ó sì rí bẹ́ẹ̀.
Ọlọ́run sì rí ohun gbogbo tí ó dá.
Ọlọ́run sì rí ohun gbogbo tí ó dá.
Sì kíyèsí.
Sì kíyèsí.
Dáradára ni.
Dáradára ni.
Àti àṣálẹ́.
Àti àṣálẹ́.
Àti òwúrọ̀.
Àti òwúrọ̀.
Ó di ọjọ́ kẹfà.
Ó di ọjọ́ kẹfà.
Amen.
Amen.
Lónìí a wà nínú ọjọ́ kẹfà tí ń ṣe oṣù kìíní 2023. A wà nínú ọjọ́ kẹfà tí ń ṣe ọjọ́ kẹfà àkọ́kọ́ nínú ọdún. Kí ni tọ́lọ́run fẹ́ kí èmi àti ẹ ká mọ̀ nípa ọjọ́ kẹfà? Ìtọ́lọ́run fẹ́ kí èmi àti ẹ ká mọ̀ nípa ọjọ́ kẹfà ni wípé kí ni? Ní ọjọ́ kẹfà ló dá ènìyàn ní àwòrán ara rẹ̀. Nígbà tọ́lọ́run dé ènìyàn ní àwòrán ara rẹ̀, kí nìdí tó fi dé ènìyàn ní àwòrán ara rẹ̀? Láti máa jọba lórí ohun gbogbo tí ó ṣe kí ni?
Tó ṣe.
Lórí ohun gbogbo tí ó ṣe, lórí ohun gbogbo tí ó dá. A rí i pé kó tó di ọjọ́ kẹfà tọ́lọ́run dé ènìyàn, Ọlọ́run ti dá ohun gbogbo tán. Ó ti dá ilẹ̀, ó ti dá omi, ó ti dá ẹja, ó ti dá ẹranko lóríṣiríṣi, àtàwọn igi lóríṣiríṣi, àwọn èso oúnjẹ lóríṣiríṣi. Kò sí èyí tí Ọlọ́run ò tí ì ṣe kí ni o, tí ò tí ì dá. Ìyẹn pé kò sí nǹkan kan tó kù lẹ́yìn mọ́. Gbogbo nǹkan ti pé. Gbogbo tó lè ṣe ènìyàn láǹfààní lọ́lọ́run ti parí iṣẹ́ lé lórí. Ìgbà ló tó wá dé ènìyàn ní àwòrán.
Ara rẹ̀.
Ẹ ṣé, yóò dára fún yín. So nígbà tó lọ dé ènìyàn ní àwòrán rẹ̀, kí nìdí tó fi dé ènìyàn ní àwòrán ara rẹ̀?
Láti máa jọba.
Láti máa jọba, ẹ ṣé, yóò dára fún yín. Láti máa jọba lórí ohun gbogbo tí ó dá. Ṣùgbọ́n lónìí tá a bá kíyèsí, a rí i pé ìjọba ti sọnù lọ́wọ́ ènìyàn. Àwọn ènìyàn ò jọba mọ́. Èmi àti ẹ sáà sì ń jọba gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe yàn wọ́n lọ́ba. Èyí tó túmọ̀ sí wípé ẹnì kọ̀ọ̀kan wa bá ṣe wà yìí, ọba lẹ́nì kọ̀ọ̀kan wa. Ìtọ́ wá jẹ́ babalá rẹ̀ ni wípé kì í ṣọba tó jẹ́ pé ènìyàn ń da òróró lé lórí, kì í ṣọba táwọn èèyàn kóra jọ pọ̀ láti dìbò fún, kì í sọ ọba tó jẹ́ wípé kí ni, àwọn kan ni wọ́n sọ wípé ìgbà tó owó ti wà lọ́wọ́ rẹ o, àbí torí pé a fẹ́ràn rẹ o, ẹ jẹ́ ká fi jọba. No. Kì í ṣọba wípé a ó fẹ́ ní jọba ẹ̀wẹ̀kú ẹ̀wẹ̀lẹ̀. No, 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 no. Ọba eléyìí, ọba tó jẹ́ pé Ọlọ́run fúnra ara rẹ̀ gangan ló wò sùnsùn ló sọ wípé ènìyàn, ẹ máa jọba lórí ohun gbogbo tí mo dá. Nígbà tí ènìyàn wá fi tọ́lọ̀ wá, nígbà tí Ọlọ́run fi ènìyàn jọba, kí ló dé tó yẹ pé ènìyàn ò fi jọba mọ́? Mo mọ̀ pé mo sọ wípé ọ̀nà wo lèèyàn fi jọba? Ènìyàn jọba mọ́, àwọn èèyàn ti sọ ìjọba wọn nípa wípé kí ni lónìí tẹ́ bá kíyèsí, àwọn èèyàn wọ́n ń sọ́fà lọ́pọ̀lọpọ̀. Ẹlòmíì tó bá ti gbúròó aáyán, yóò mọ gbọ̀n jòròjòrò káàkiri. Tọ́lómi bá gbúròó ọ̀fọ̀n, yóò mọ pariwo. Ẹ sọ fún mi, ẹni tó gbúròó aáyán tí ń gbọ̀n gìrìgìrì káàkiri, ẹni tó gbúròó ọ̀fọ̀n tí ń pariwo, tó bá wá rí ejò nǹkan kí ni yóò ṣe? Níwọ̀n bàtà ti kọ́ wípé Ọlọ́run ti dé ènìyàn láti jọba lórí ohun gbogbo tí ó dá, èyí tó túmọ̀ sí pé gbogbo tọ́lọ́run dá kò sí ọ̀kankan tó ní àṣẹ lórí ènìyàn. Ṣùgbọ́n ènìyàn ló ṣe kí ni o? Ló ní àṣẹ lórí gbogbo wọn. So tá a bá tún wá wò ó, á rí wípé bẹ́ẹ̀ náà ni ewé àti egbò. Nígbà tó Ọlọ́run dá ewé àti egbò tó dá gbogbo ẹ̀, mọ̀ pé díẹ̀díẹ̀ á mọ̀ kàn wọ́n nígbà tá a bá ti ń kà á lọ gẹ́gẹ́ bí a ṣe kà á àti àná ti gbọ́ nínú rẹ̀. Ọlọ́run dá ewé gbogbo àti igi onírúurú àtàwọn èso lóríṣiríṣi láti fún ènìyàn láti mọ mú kọ́mọ sí ènìyàn láǹfààní ní jíjẹ àti ní mímu àti ní oríṣiríṣi ohun tó bá wù ènìyàn láti mọ fi ṣe. Ṣùgbọ́n lónìí, ewé tọ́lọ́run dá pé kọ́mọ kéèyàn mọ jọba lé lórí, ewé yẹn ní jọba lórí ayé ọ̀pọ̀lọpọ̀ lọ́nà wo? A rí i pé ewé yìí ni àwọn èèyàn ń ṣàjọ tí wọ́n fi ń ṣe, tí wọ́n fi ń fi ogun ja àwọn ènìyàn, èyí sì ń ṣiṣẹ́ lórí àwọn ènìyàn, èyí tí kò yẹ kó rí bẹ́ẹ̀. Àgàgà àwa tá à ń pera wa ní ọmọ Ọlọ́run, mẹ́kí ló tó fi jẹ́ pé àwọn kan wọ̀nyí wọ́n fi ní agbára àti lè mọ ṣiṣẹ́ lórí ènìyàn nígbà tí ó jẹ́ wípé Ọlọ́run ti dé ènìyàn láti mọ jọba lórí gbogbo wọn. So àwọn kan tí ó yẹ ká gbé yẹ̀wò ni nítorí pé 2023 tá a wà nínú rẹ̀ yìí, ẹnì kọ̀ọ̀kan wa gẹ́gẹ́ bí ènìyàn tọ́lọ́run dá wa, a gbọ́dọ̀ gba ìjọba wa padà. Amen.
Amen.
Sọ pé mo gba ìjọba mi padà.
Mo gba ìjọba mi padà.
Ń gbọ́.
Mo gba ìjọba mi padà.
Mo ṣe kí ni o?
Mo gba ìjọba mi padà.
Èṣù fẹ́, èṣù kọ̀, mo gba ìjọba mi padà.
Èṣù fẹ́, èṣù kọ̀, mo gba ìjọba mi padà.
Ènìyàn fẹ́, ènìyàn kọ̀, mo gba ìjọba mi padà.
Ènìyàn fẹ́, ènìyàn kọ̀, mo gba ìjọba mi padà.
Kò sì sẹ́ni tí ó lè rọ mí lóyè.
Kò sì sẹ́ni tí ó lè rọ̀ mí lóyè.
Nítorí pé Ọlọ́run ló fi mí jọba.
Nítorí
Kì í ṣe ènìyàn. So màá lo ìjọba mi bó ti tọ́ àti bó ṣe yẹ.
Màá lo ìjọba mi bó ti tọ́ àti bó ṣe yẹ.
Tí ò sẹ́nikẹ́ni tí ó yẹ̀ mí lọ́wọ́ wò.
Tí ò sẹ́nikẹ́ni tí ó yẹ̀ mí lọ́wọ́ wò.
O gbọ́dọ̀ lè gba ìjọba rẹ padà. Tó bá gba ìjọba rẹ padà, ó rí wípé àwọn tí wọ́n yàn jẹ wọn ò ní ní agbára àti lè yàn jẹ mọ́. Amen. Ewé àti egbò lóòótọ́ ni wọ́n sà bí wọ́n ṣe ń sà, ṣùgbọ́n kò lè ṣiṣẹ́ lórí ayé rẹ mọ́. Àwọn tí wọ́n bá sa ewé àti egbò nítorí títí ẹ, kò sí àní-àní nínú kí wọ́n ya wèrè àbí kí wọ́n kú dànù, ọ̀kan ni yóò jẹ́ nínú méjèèjì, nítorí pé kí ni o ti gba ìjọba rẹ padà. Ìjọba tí ènìyàn ń fi ènìyàn jẹ ní ewé àti egbò lè bì wó, ṣùgbọ́n ìjọba tí Ọlọ́run fi ènìyàn jẹ, ewé àti egbò lè ṣe kí ni? Kò lè bì wó. Ìdí ni wípé kí ni Ọlọ́run ni ó máa jẹ́ agbára ènìyàn, irú ènìyàn bẹ́ẹ̀. Now, nítorí àkókò wa, ẹ jẹ́ ká wá lọ kí ni kí ló fà táwọn èèyàn fi sọ ìjọba wọn nù, tó fi di wípé ewé àti egbò fi ń ṣàkóso ayé wọn, àbí ewé àti egbò fi lágbára lórí ayé wọn, tó fi di wípé àwọn èèyàn ń bẹ̀rù ohun tí Ọlọ́run ní kí wọ́n mọ ìjọba lé lórí. Wow, àkọ́kọ́, ó bẹ̀rẹ̀ látòrí ẹ̀ṣẹ̀, àìgbọràn, àdùn níbi tọ́lọ̀ ní kí kálukú dúró sí. Ibo lọ́lọ́ ní kí n dúró sí, ibo ni mo dúró sí? Ibo lọ́lọ́ ní kí ìwọ kó o dúró sí, ibo ni ìwọ dúró sí? Kí ni tọ́lọ̀ ní kí n ṣe? Kí ni ohun tí mò ń ṣe? Kí ni tọ́lọ̀ ní kó o ṣe? Kí ni ohun tó ń ṣe? Ibi tí ènìyàn ti kọ́kọ́ gbé sọ ìjọba nínú yẹn. Ó sọ fún wa, ó ní òfin yìí ò gbọdọ̀ kúrò ní ẹnu rẹ, ìwọ máa ṣàṣàrò nínú rẹ̀ ní kíni o? Ní àṣálẹ́ àti nígbà wo? Àti ní àárọ̀ àti ní ọ̀sán. Àdìgbọ́ sọ wípé máa ṣàṣàrò nínú rẹ̀ láì sinmi àti léyà sàárẹ̀. Ṣùgbọ́n mélòó nínú àwọn ènìyàn ni wọ́n rántí òfin Ọlọ́run mọ́ lónìí? Púpọ̀ nínú wọn ti mú ìwé òfin Ọlọ́run, wọ́n ti ṣe kíni o? Wọ́n ti pàtì sí ẹ̀gbẹ́ kan. Amen. So ìtọ́ mú kí ìjọba sọ̀rọ̀ lọ́wọ́ àwọn ènìyàn ni wọ́n mọ ṣàṣàrò nínú òfin Ọlọ́run, nínú ìlà, nínú àṣẹ Ọlọ́run mọ́. Ẹlòmíì tẹ̀ ti gbàgbé rẹ̀ pátápátá, kì í ṣe pé ó gbé sẹ́gbẹ̀ẹ́ kan, ó tẹ̀ ti gbàgbé rẹ̀ pátápátá yányán. Bó ní ìjọba ò sí ní bọ́ sọnù mọ́ lọ́wọ́? Ara jẹ́ àkọ́kọ́ nìyẹn. Now, Ọlọ́run sì wí pé jẹ́ kí á dé ènìyàn ní àwòrán ara wa gẹ́gẹ́ bí ìrí wa. Ẹ̀gbọ́n nǹkan. So èyí dúró fún wípé kí ni tí ọba tí mo bá ti ń rí ọ, Ọlọ́run ni mo ṣe kí ni o. Tó ọba ti ń rí mi, ta ló rí? Nítorí pé kí ni nígbà tọ́lọ́run dé ènìyàn ní àwòrán rẹ̀ ni ó dá ènìyàn. Kò dá ní àwòrán ẹja, kò dá ní àwòrán ẹranko, kò dá ní àwòrán ẹyẹ, kò dá ní àwòrán igi, kò sì dá ní àwòrán ewé, bẹ́ẹ̀ ni kò dá ní àwòrán omi. So tẹ́nìkẹ́ni bá wá ti wá rí ẹnìkan tó jẹ́ wípé kí ni ó ń wo àwọn ìwà kan tó ní nǹkan ṣe pẹ̀lú ẹranko, ó túmọ̀ sí pé irú àwọn ẹni bẹ́ẹ̀ wọ́n ti kúrò ní ènìyàn tí Ọlọ́run dá. So ọ̀rọ̀ náà sọ wípé tí Olúwa bá wà pẹ̀lú wa, ta ni yóò ṣe kí ni? Ta ni yóò ṣe wá níbi? Kò sí kí ni o, kò sí. Tọ́lọ́run bá ti wà pẹ̀lú ènìyàn, kò sí ẹnikẹ́ni tó lè ṣe ènìyàn níbi. Now, tá bá sọ wípé t'Olúwa bá wà pẹ̀lú yẹn, àwọn wo lọ́lọ́run máa wà pẹ̀lú wọn? Àwọn tí ìjọba ò bọ́ sọnù mọ́ wọn lọ́wọ́. Ìjọba wo? Kì í ṣe ìjọba tí ènìyàn fi ènìyàn jẹ, ṣùgbọ́n ìjọba tọ́lọ́run fi ènìyàn jẹ ní ọjọ́ kìíní, èyí tí ń ṣe ọjọ́ kẹfà àkọ́kọ́ nígbà tọ́lọ́run dá ènìyàn ní àwòrán ara rẹ̀. So o gbọ́dọ̀ gba ìjọba rẹ padà. O gbọ́dọ̀ gba ọ̀pá àṣẹ rẹ padà. Ọ̀pá àṣẹ yìí kò sí ènìyàn méjì tí wọ́n mú kó bọ́ sọnù mọ́ èèyàn lọ́wọ́ ju Sátánì lọ. Nítorí pé òun lálárekérekè tí mo ń gba ìjọba sọnù lọ́wọ́ èèyàn. Kò sí ṣe kan torí nǹkan méjì. Nítorí pé kí ni ìkanra àti ìbínú wípé òun sá fẹ́ gba ipò Ọlọ́run. Kó jẹ́ pé ẹnìkan kò gbọ́dọ̀ yin Ọlọ́run mọ́, òun ni gbogbo èèyàn gbọ́dọ̀ máa yìn. Nígbà tọ́lọ́run sì dá, Ọlọ́run ò dá láti máa yin ohunkóhun kan bí kò ṣe òun nìkan ṣoṣo. Amen. So ẹ má jẹ́ ká gbàgbé, a sì wà lórí ẹsẹ̀ 26 yẹn tó sọ wípé Ọlọ́run sì wípé jẹ́ kí á dé ènìyàn ní àwòrán wa gẹ́gẹ́ bí ìrí wa, kí wọ́n kí ó sì jọba lórí ẹja òkun àti lórí ẹyẹ ojú ọ̀run àti lórí ẹranko àti lórí gbogbo ilẹ̀ àti lórí ohun gbogbo tí ń rákòrò lórí ilẹ̀. Ẹ gbọ́, Kí wọ́n kó jọba lórí ẹja òkun àti lórí ẹyẹ ojú ọ̀run àti lórí ẹranko àti lórí gbogbo ilẹ̀ àti lórí ohun gbogbo tí ń rákòrò lórí ẹ̀. Ìyẹn pé kò sí ọ̀kankan tọ́lọ́run yẹn, ìyẹn ohun gbogbo tọ́lọ́run dá kí wọ́n jọba lórí gbogbo wọn. So tó bá ti rí ẹnìkan tó ti ṣe kíni, tó ti kúrò ní ipò, tó ti bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ ibi, ó ti kúrò ní ipò ènìyàn, ó ti kúrò lénìyàn, ó ti di ọ̀kan lára àwọn ìtọ́lọ́run ní kí ènìyàn máa jọba lé lórí. So ìwọ ló ní agbára àti àṣẹ lórí rẹ̀ láti sọ fún wípé kó kú dànù àbí kó ya wèrè àbí kó yarọ. Nítorí pé Ọlọ́run ti sọ, ó ní ẹ pàṣẹ fún gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ mi ní ti ohunkóhun tẹ́yin bá fẹ́. Ní ti ohunkóhun tẹ́yin bá fẹ́, ẹ pàṣẹ fún gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ mi. Ṣùgbọ́n kó tó lè pàṣẹ fún gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè, ọ̀pá àṣẹ ọjọ́ kìíní àná tọ́lọ́run fi lé ènìyàn lọ́wọ́ láti mọ ìjọba yẹn, ó gbọ́dọ̀ wà ní ọwọ́ rẹ̀. Tí ó bá tí ì sí lọ́wọ́ rẹ̀, ò lè pàṣẹ fún gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run. So èmi ni oṣó, àjẹ́, èmèrè, àwọn alágbára òkùnkùn, àwọn oníwé, àwọn eléwé àti egbò, gbogbo nǹkan wọ̀nyí tí ọ̀pá àṣẹ bá sì ń bẹ lọ́wọ́ rẹ̀, tí ọ̀pá àṣẹ bá sì ń bẹ lọ́wọ́ mi, àrà tó bá wù wọ́n ni mo lè fi mí dà o, nítorí pé wọ́n ti kúrò ní ènìyàn. Irú àwọn ẹni bẹ́ẹ̀ tí ọba náà wọ́n kú mọ́, tó bá rán kú sí wọn kí wọ́n kú, ò jẹ̀bi wọn. Nítorí pé ìwọ kọ́ lọ sọ pé kí wọ́n kúrò ní ènìyàn, kí wọ́n lọ di ẹranko. So àwọn wo là ń pè ní àjẹ́? Kì í ṣe kìkìdá àwọn tí wọ́n wà ní òkùnkùn tí wọ́n mú jẹ nìkan. Ìwọ tó ń ẹni tí ń robi, ìwọ tó ń robi sí ènìyàn, ìwọ tó ń wá, tó ń wá, tó ń wá ìṣubú ọmọ ẹnì kejì, àjẹ́ ni ìwọ náà. Gbogbo ẹni tí bá ti ń ṣiṣẹ́ ibi, àjẹ́ ni. Oṣó, èmèrè ni. Gbogbo ẹni tí ó bá ti ṣe nǹkan tó dáa. Nítorí pé àwọn táwọn ń pè lájẹ́, táwọn ń pè ní oṣó, táwọn ń pè ní èmèrè, kí ló fà tá a fi ń pè wọ́n lẹ́? Nítorí pé iṣẹ́ ibi ni wọ́n ń ṣe, wọn ò ṣe nǹkan tó dáa la fi ń pè wọ́n ní iṣẹ́ ibi, la fi ń pè wọ́n ní oṣó, àjẹ́, èmèrè, oníṣẹ́ àìkà. So tí wọ́n náà bá ti wà ní àwọn tó ń ṣe àwọn nǹkan tó dáa, wọ́n náà ti di àjẹ́, ó ti di oṣó, ó ti di èmèrè. Ìyẹn pé ó ti jẹ́ ọ̀kan lára àwọn ìtọ́lọ̀ ní kí ènìyàn máa jọba lé lórí. So èyí ni ó ṣílẹ̀kùn fún àwọn ẹni bí yẹn láti ní pàtàgbára lórí ayé rẹ̀. Ṣùgbọ́n tó bá fẹ́ káwọn ẹni ibi, àwọn ẹni ìkà ènìyàn kí wọ́n ní pàtàgbára lórí ayé rẹ̀, yí padà sí àtúnṣe ọ̀nà rẹ láti gba ọ̀pá àṣẹ ọjọ́ kìíní padà, èyí tí Ọlọ́run ṣe kíni ó fi fún ọ gẹ́gẹ́ bí ènìyàn láti máa jọba lórí ohun gbogbo tí ó dá. Tó bá ti gbà padà, mo fi ń dán lójú wípé bẹ̀rẹ̀ láti 2023 lọ, kò sí àní-àní tàbí ṣùgbọ́n kankan. Wọ́n gógó rí pé ayé rẹ ó yàtọ̀. Ohun tuntun yóò máa ṣe kíni? Yóò máa jáde nínú ayé rẹ. Amen. Ohun tuntun yóò máa jẹyọ nínú ayé rẹ. Àwọn nǹkan tí àwọn èèyàn sọ pé o ò lè ṣe, wàá ṣe, wàá tún ṣe kíni o?
Ó tún ṣe jù bẹ́ẹ̀ lọ.
Ó tún ṣe jù bẹ́ẹ̀ lọ, yóò dára fún yín. Amen. Àwọn tí wọ́n rí ọ lánàá, tí wọ́n fi ọ́ ṣe yẹ̀yẹ́, tí wọ́n kẹ́gàn rẹ, wọ́n padà rí ọ ní 2023, wọ́n padà tẹríba fún ọ. Amen. Gbogbo àwọn tí wọ́n rí ọ ní àwọn ọdún tó ti kọjá lọ, tí wọ́n pé gbogbo ìbáṣepọ̀ rẹ pẹ̀lú wọn, ẹ̀tàn ni wọ́n fi ń bọ́ ọ ṣe, wọ́n padà rí ọ, àwọn fúnra wọn, wọ́n tún máa kà láti máa tú àṣírí gbogbo nǹkan tí wọ́n ti ṣe kọjá. Kí ló kìí ṣe nọ́mbà fẹ́ o, nọ́mbà túláàsì, nítorí pé Ọlọ́run fúnra ẹ̀ ní ó fọ̀gùn fún wọn lọ́rùn láti mú kí wọ́n máa sọ gbogbo àṣírí àwọn nǹkan tí wọ́n ti ṣe kọjá. Náà ni àwọn máa ń pè ní ènìyàn ń kà, wọ́n máa kà. Amen. Ohun tí wọ́n nídìí ni wípé kí ni? Kó gba ọ̀pá àṣẹ rẹ padà. Kó wá wà ní ipò ọba tí Ọlọ́run fi ọ sí, wípé kó máa jọba lórí ohun gbogbo tí ó dá. Lórí ohun gbogbo tí ó dá. Tó bá ti ń ṣe eléyìí, wò ó, fọkàn rẹ balẹ̀. Ṣé kí ni? Fọkàn rẹ balẹ̀. O ò ní ìṣòro kankan. Àwọn ayọnilẹ́nu, fi wọ́n lẹ̀ kí wọ́n máa bọ̀. O ò nídìí àti ṣe wàhálà kankan, nítorí pé ẹni tí ń jà fún ọ, ọ wà pẹ̀lú rẹ̀. Ẹni tí ń ṣe kí ni? So o ò nídìí àti bẹ̀rù wọn. Èyí tí wọ́n nídìí ni wípé ṣe ìfẹ́ Ọlọ́run. Mójútó ipò ọba yẹn. Mẹ́kọ́ tó mójútó ipò ọba, o gbọ́dọ̀ gbà padà náà ni o. Láti gbà padà, àwọn ohun tó nídìí, òun náà ni láti máa gbé ìgbé ayé tó wu Ọlọ́run. Láti máa rìn nínú ìfẹ́ Ọlọ́run. Láti máa jólóòtọ́ nínú ohun gbogbo. Láti máa gbé ìgbé ayé rere.
Àti láti mọ nínú dídùn, láti mọ kànú ọ̀rọ̀ Ọlọ́run, láti mọ kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run, láti mọ ṣàṣàánú ọ̀rọ̀ Ọlọ́run, láti mọ wádìí ìjìnlẹ̀ ìfẹ́ Ọlọ́run àti láti mọ pa òfin rẹ̀ mọ́. Agbára àti okun àti ẹ̀mí àti ìmísí tí ẹnì kọ̀ọ̀kan wá nílò láti lè ṣe èyí, Ọlọ́run yóò gbé wọ̀ wá. Mo tún wí lẹ́ẹ̀kan sí wípé ní orúkọ Jésù Kristi Násárẹ́tì, agbára àti okun àti ẹ̀mí àti ìmísí tí ẹnì kọ̀ọ̀kan wá nílò láti lè ṣe èyí, Ọlọ́run yóò gbé wọ̀ wá. So a sì wà lórí ẹsẹ̀ 26 pẹ̀lú ògo t'Ọlọ́run. Ní tó bá dọ̀la, a máa tẹ̀síwájú nínú àwọn ẹsẹ̀ tí ó kù nítorí àkókò wa. Ní báyìí, ẹ jẹ́ ká pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àkọ́kọ́, kọ́kọ́ dúpẹ́. Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún ìfẹ́ ńlá tó ní sí mi tó fi dá mi lénìyàn láti máa jọba lórí gbogbo tí ó dá. Ẹ́ Ọlọ́run, mo ṣe kí ni? Mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún ìfẹ́ ńlá tó ní sí mi tó fi dá mi lénìyàn àwòrán ara rẹ láti máa jọba lórí gbogbo tí ìwọ Ọlọ́run alààyè dá. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìfẹ́ ńlá tí ìwọ ní sí mi, èyí tí ó fi dá mi ní ènìyàn àwòrán ara rẹ láti máa jọba lórí ohun gbogbo tí ìwọ Ọlọ́run alààyè dá. Ògo ni fún orúkọ rẹ Bàbá, ògo ni fún orúkọ rẹ Ọmọ, ògo ni fún orúkọ rẹ Ẹ̀mí Mímọ́. Atóbi jù, ọmọ ṣé o, alágbára gíga, ọmọ ṣé o, olóore ọ̀fẹ́, ọmọ ṣé o, ìjìnlẹ̀ ìfẹ́, ọmọ ṣé o, fún ìfẹ́ ńlá yìí tó ga tí ò lẹ́gbẹ́ tí ò ní òdiwọ̀n, èyí tó fi dá mi ní àwòrán ara rẹ, àì láti jẹ́ ọba lórí ohun gbogbo tí ìwọ Ọlọ́run àdá. Ògo ni fún orúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Tó dúpẹ́ lẹ́ẹ̀kan sí i, Olúwa ọmọ ṣe fún àga àti mọ jọba tí wọ́n fi mí jókòó lé lórí. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àga ìjọba tí o fìdí mi lé, fún agbára tó fi mí jọba, tó fi mí jókòó lórí àga ìjọba, èyí tẹ́nikẹ́ni ò lè gbà mọ́ méjì. Mo sọ wípé o ṣe, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ọwọ́ agbára rẹ èyí tó fi fi mí jókòó lórí àga àṣẹ, orí àga ọba, èyí tẹ́nikẹ́ni ò lè gbà lọ́mọ méjì. Ògo ni fún orúkọ rẹ Ọlọ́run, ògo ni fún orúkọ rẹ ayé bàbá, ògo ni fún orúkọ rẹ. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ o, èyí tó pé kì í ṣe àga tí ènìyàn kàn ni wọ́n fi mí jókòó lórí láì gẹ́gẹ́ bí ọba, ṣùgbọ́n àga tí wọ́n Ọlọ́run gẹ́gẹ́ fúnra rẹ̀ kàn ni wọ́n fi mí jókòó lórí gẹ́gẹ́ bí ọba, láti já láṣẹ àti lágbára lórí gbogbo tí ó dá àti láti mọ ṣàkóso rẹ̀. O ṣé o Ọlọ́run ayérayé, ògo ni fún orúkọ rẹ Bàbá, ògo ni fún orúkọ rẹ Ọmọ, ògo ni fún orúkọ rẹ Mímọ́. Àjùlọ gba ọpẹ́ àti a gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ jẹ́ ká tún dúpẹ́ lẹ́ẹ̀kan sí nígbà kẹta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fàtìlẹ́yìn rẹ nínú ayé mi nígbà gbogbo. 2022, ìwọ Ọlọ́run ni. 2023 náà ni ó tún ti bẹ̀rẹ̀ ìrìn àjò rẹ pẹ̀lú mi. O ò fi mí sílẹ̀ ní èmi nìkan nígbà kọ̀ọ̀kan. Gba ọpẹ́ àti ìyìn mi. Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún àtìlẹ́yìn rẹ nínú ayé mi nígbà gbogbo. 2022, ìwọ Ọlọ́run ni. 2023 náà tún ni ó tún ti bẹ̀rẹ̀ ìrìn àjò rẹ pẹ̀lú ayé mi láti mọ tọ́ mi àti láti mọ kọ́ mi. Mo mọ̀ ọ́ lóore, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fàtìlẹ́yìn rẹ nígbà gbogbo nínú ayé mi. 2022, ìwọ Ọlọ́run mọ̀ ní àyín tó fi mú mi rí àárín àtàrí yege nínú rẹ̀, èyí tó tún mú mi jáde nínú rẹ̀ dé ayọ̀ àtàláfíà. 2023 náà tún ni o tún ti bẹ̀rẹ̀ pẹ̀lú agbára rẹ láti mọ kọ́ mi, láti mọ tọ́ mi, láti mọ fẹsẹ̀ mi lé ọ̀nà, láti mọ mú mi rìnrìn àjò yẹn pẹ̀lú agbára àti àṣẹ rẹ. Ògo ni fún orúkọ rẹ, èyí ni fún orúkọ rẹ, ògo ni fún orúkọ rẹ, èyí ni fún orúkọ rẹ. Ayérayé, gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ọ̀yá, wá yí àdúrà padà. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Wo gbàdúrà, mọ́ fira rẹ ṣeré. Wọ́n pẹ́ à ń sọ nípa gbígba ìjọba padà. So mọ́ fira rẹ ṣeré, gbàdúrà, gbàdúrà. Nítorí pé ara ọ̀nà láti gba ìjọba padà náà nìyẹn. Olúwa, mo béèrè fún àánú. Àánú láyé mi nílò. Àánú ní kí ni o?
Ayé mi nílò.
Èmi ò ní àwáwí kankan tí mo fẹ́ ṣe ní gbogbo ọ̀nà tí èmi ti gbé ṣẹ̀ níwájú rẹ. Bàbá, fàánú gbà mí, dáríjì mi, sọ mí di mímọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo béèrè fún àánú, àánú ayé mi nílò. Èmi ò ní àwáwí kankan tí mo fẹ́ ṣe níwájú rẹ. Gbogbo ibikíbi tí mo ti gbé kùnà níwájú rẹ, gbogbo ibi tí mo ti gbé ṣẹ̀ níwájú rẹ, gbogbo tí mo gbé ṣàdára níwájú rẹ, bàbá dáríjì mi. Nínú àánú àti ìfẹ́ rẹ tó ga jù, bàbá dáríjì mi. Olúwa sọ mí di mímọ́, Olúwa dáríjì mi, Olúwa sọ mí di mímọ́. Àánú ni mo béèrè fún o, àánú ni mo béèrè fún o. Èmi ò ní àwáwí kan tí mo fẹ́ ṣiṣẹ́ bí kò ṣe pé àánú. Ọlọ́run àánú, bàbá ṣàánú fún mi. Ọlọ́run àánú ṣàánú fún mi. Ọlọ́run àánú ṣàánú fún mi. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Adébí tíṣẹ́ wà, à ń lọ nígbà keje gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé bá ṣe mọ̀ ṣe ìyẹn agbègbè agbára. Màmá sọ fún yín gbogbo gbà tó bá ti débi agbára yẹn, ẹ wo, ẹ jí gìrì, ẹ mọ́ ṣàwàdà, ẹ múra gidi gan, káwọ́ méjèèjì sókè. Ọlọ́run, mo ń fẹ́ agbára. Ọlọ́run, mo ń ṣe kí ni? Agbára ẹ̀mí mímọ́. Ó yá, kún mi fún ní agbára ẹ̀mí mímọ́ rẹ̀, èyí tí èmi fi lè máa gbé ìgbé ayé mi gẹ́gẹ́ bó ṣe wù Ọlọ́run alààyè, èyí tí mo fi máa rìnrìn àjò ayé mi gẹ́gẹ́ bó ṣe wù Ọlọ́run alààyè. Ó yá, kún mi fún ní agbára ẹ̀mí mímọ́ rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo ń fẹ́ agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀. Ó yá, kún mi fún ní agbára ẹ̀mí mímọ́ rẹ̀. Iná agbára ẹ̀mí mímọ́ rẹ̀ ni mo béèrè fún bàbá. Iná agbára ẹ̀mí mímọ́ rẹ̀ ni mo béèrè fún Ọlọ́run, èyí tí mo fi lè máa gbé ìgbé ayé tó wù Ọlọ́run alààyè, èyí tí mo fi máa rìnrìn àjò mi nínú ìfẹ́ rẹ̀. Bàbá, ó yá, kún mi fún agbára ẹ̀mí mímọ́ rẹ̀. Ó yá, kún mi fún agbára ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa, kún mi fún agbára ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa, kún mi fún agbára ẹ̀mí mímọ́ rẹ̀ ṣe, èyí tí mo fi máa ṣe gbogbo gẹ́gẹ́ bí àṣẹ rẹ̀, èyí tí mo fi máa gbé ìgbé ayé tó wù Ọlọ́run alààyè, èyí tí mo fi máa rìn nínú ìfẹ́ rẹ̀. Bàbá, iná agbára ẹ̀mí mímọ́, Olúwa gbé wọ̀ mí lójijì. Ó yá, kún mi fún agbára ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa, kún mi fún agbára ẹ̀mí mímọ́ rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ń lọ nígbà kejì. Olúwa, kún mi fún agbára ẹ̀mí mímọ́ rẹ̀, èyí tí ọ̀rọ̀ ẹnu mi, èrò ọkàn mi yóò fi máa fògo fún Ọlọ́run alààyè ní gbogbo ojú ayé mi. Olúwa, kún mi fún agbára ẹ̀mí mímọ́ rẹ̀, èyí tí èrò ọkàn mi, ọ̀rọ̀ ẹnu mi yóò fi máa ṣe kí ni? Yóò fi máa fògo fún Ọlọ́run alààyè ní gbogbo ọjọ́ ayé mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, mo béèrè fún ní agbára àti ẹ̀mí mímọ́ rẹ. Ó yá, kún mi fún ní agbára ẹ̀mí mímọ́ rẹ o. Iná agbára ẹ̀mí mímọ́ láti òkè wá, Olúwa gbé wọ̀ mí lójijì. Ó yá, fi kún mi lójijì, èyí tí ọ̀rọ̀ ẹnu mi, èrò ọkàn mi, àní fún mọ́ fògo àti fún Ọlọ́run alààyè ní gbogbo ìgbà, ní gbogbo ọjọ́ ayé mi. Olúwa, kún mi fún ní agbára ẹ̀mí mímọ́ rẹ ṣe. Iná agbára ẹ̀mí mímọ́ ni mo béèrè fún. Bàbá, ó yá, gbé wọ̀ mí lójijì. Ó yá, kún mi fún agbára ẹ̀mí mímọ́ rẹ lójijì. Olúwa, kún mi fún agbára ẹ̀mí mímọ́ rẹ lójijì, èyí tí ọ̀rọ̀ ẹnu mi, èrò ọkàn mi, àní yóò fi mọ̀ fògo àti fún Ọlọ́run alààyè ní gbogbo ìgbà. Olúwa, kún mi fún agbára. Ó yá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, kún mi fún agbára. Ó yá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Ó yá, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ọlọ́run, mo ń fẹ́ agbára àti ẹ̀mí mímọ́ rẹ. Kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí gbogbo ìrìn àjò mi yóò fi máa jẹ́ ìrìn àjò àlàáfíà, ìrìn àjò ìrere, èyí tí ń jèrè ọkàn àwọn mìíràn. Olúwa, kún mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀, èyí tí gbogbo ìrìn àjò mi yóò fi máa jẹ́ ìrìn àjò àlàáfíà, ìrìn àjò rere, èyí tí ń jèrè ọkàn àwọn mìíràn. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayé, ó yá, kún mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀. Agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀ ni mo béèrè fún o, èyí tí gbogbo ìrìn àjò mi àyè yóò fi máa jẹ́ ìrìn àjò àlàáfíà, ìrìn àjò rere, èyí tí ń jèrè ọkàn àwọn mìíràn, èyí tí mú àwọn mìíràn wá sí mọ́ pèsè ọkàn àwọn mìíràn wá sínú agbo ìgbàlà. Olúwa, kún mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀. Iná agbára àti ẹ̀mí rẹ̀ wá gbé wọ̀ mí lójijì. Iná agbára àti ẹ̀mí rẹ̀ ni mo béèrè wá gbé wọ̀ mí lójijì, èyí tí gbogbo ìrìn àjò mi àyè yóò fi máa jẹ́ ìrìn àjò àlàáfíà, ìrìn àjò rere, èyí tí ń jèrè ọkàn àwọn mìíràn àní wọnú agbo ìgbàlà rẹ̀. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹlẹ́ẹ̀kẹrin la wà, ẹlẹ́ẹ̀kẹrin ẹ̀ mọ̀ká a lọ nígbà kẹrin. Olúwa, kún mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀, èyí tí ogun òkùnkùn, ogun ìka ènìyàn kò ní lè dojúkọ àbí tí wọ́n rí tí wọ́n sá. Olúwa, kún mi fún agbára iná ẹ̀mí mímọ́ rẹ̀, èyí tí ogun òkùnkùn àní ogun àwọn ìka ènìyàn Tí wọn ò ní lè dojúkọ, tí wọ́n ń rí, tí wọ́n ń sá, Olúwa gbé wọ̀ mí lódìdí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo béèrè fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀, èyí tí gbogbo tí ṣogun òkùnkùn, èyí tí gbogbo àwọn ìka ènìyàn, èyí tí wọ́n nílò dojúkọ, àyè tí wọ́n mọ orí tí wọ́n mọ ṣàwọ́gbó. Olúwa kún mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀. Agbára àti ẹ̀mí mímọ́ ni mo béèrè fún. Bàbá, gbé wọ̀ mí lódìdí. Ó yá, kún mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀ lódìdí. Olúwa, kún mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀ lódìdí. Olúwa, kún mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀ lódìdí. Èyí tí gbogbo tí ṣogun àwọn òkùnkùn, àní àwọn ìka ènìyàn, èyí tí wọ́n mọ orí tí wọ́n mọ ṣàwọ́gbó, àyè tí wọ́n mọ orí, àyè tí wọ́n mọ kú, tí wọ́n nílò dojúkọ. Olúwa, kún mi fún agbára rẹ̀. Olúwa, kún fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún fún ẹ̀mí mímọ́ rẹ̀. Èyí tí gbogbo tí ṣogun òkùnkùn, àwọn ìka ènìyàn, àyè wọ́n mọ orí tí wọ́n mọ ṣàwọ́gbó, èyí tí wọ́n mọ orí tí wọ́n nílò dojúkọ. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún fún ẹ̀mí mímọ́ rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, à ń lọ nígbà karùn-ún. Olúwa, mò ń fẹ́ agbára ẹ̀mí mímọ́ rẹ̀, èyí tí ń borí agbára àwọn alágbára. Olúwa, mò ń fẹ́ agbára ẹ̀mí mímọ́ rẹ̀. Ó yá, kún mi fún agbára ẹ̀mí mímọ́ rẹ̀, èyí tí ń borí gbogbo àwọn alágbára ayé, èyí tí ń borí gbogbo àwọn ẹni bí ayé. Olúwa, gbé wọ̀ mí lódìdí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run, mò ń fẹ́ agbára rẹ̀, agbára ẹ̀mí mímọ́ rẹ̀, èyí tí ń borí gbogbo àwọn agbára àwọn alágbára, èyí tí ń borí gbogbo àwọn alágbára òkùnkùn, èyí tí ń borí gbogbo àwọn alágbára àwọn ẹni ibi nínú ayé. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Agbára àti òkè wá, òun ni mo béèrè fún, bàbá. Ó yá, gbé wọ̀ mí lójijì. Olúwa, kún mi fún agbára ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa, kún mi fún agbára ẹ̀mí mímọ́ rẹ̀. Agbára ẹ̀mí mímọ́ rẹ̀ mo béèrè fún, bàbá, gbé wọ̀ mí. Olúwa, gbé wọ̀ mí. Olúwa, wọ̀ mí ní agbára. Olúwa, wọ̀ mí ní agbára. Olúwa, wọ̀ mí ní agbára. Olúwa, kún mi fún agbára ẹ̀mí mímọ́ rẹ̀ ṣe. Ní orúkọ Jésù, bàbá, kún mi fún agbára ẹ̀mí mímọ́ rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà kẹfà. Ọlọ́run, agbára láti lè gba ipò ìjọba mi padà, láti lè gba ọ̀pá àṣẹ ìjọba mi padà, èyí tí wọ́n ti fi lé mi lọ́wọ́ ní ọjọ́ kìíní nínú iṣẹ́ ọjọ́ kẹfà ni, bàbá, gbé wọ̀ mí. Ipò ọba mi tí wọ́n ti yàn mí sí ní ọjọ́ kẹfà, mo fẹ́ gbà padà. Ọ̀pá àṣẹ gẹ́gẹ́ bí ọba tí wọ́n ti fi lé mi lọ́wọ́ nínú iṣẹ́ ọjọ́ kẹfà, mo fẹ́ gbà padà. Agbára àti gbà padà, Olúwa, gbé wọ̀ mí. Ẹ̀mí mímọ́ láti gbà padà, Olúwa, gbé wọ̀ mí. Káwọ́ méjèèjì sókè kó gbàdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run, àní ipò ọba, ipò àṣẹ èyí tí wọ́n ti fi mí sí, tí wọ́n ti fi yàn mí sí ní ọjọ́ kìíní nínú iṣẹ́ ọjọ́ kẹfà yìí, bàbá, mo fẹ́ gbà padà. Agbára àti ẹ̀mí mímọ́ láti gbà padà, Olúwa, gbé wọ̀ mí lódìdí. Agbára àti ẹ̀mí mímọ́ àní láti gbà padà, gbé wọ̀ mí lódìdí. Àní ayé ìjọba ọjọ́ kẹyọ, ipò tí wọ́n yàn mí sí nínú iṣẹ́ ọjọ́ kẹfà ni, ipò ọba tí wọ́n yàn mí sí nínú iṣẹ́ ọjọ́ kẹfà, ọ̀pá àṣẹ tó fi lé mi nínú iṣẹ́ ọjọ́ kẹfà ni láti mọ ìjọba, láti lákòóso gbogbo ni. Olúwa, mo fẹ́ gbà padà. Agbára àti ẹ̀mí mímọ́ àní láti gbà padà, Olúwa, gbé wọ̀ mí lódìdí. Agbára àti ẹ̀mí mímọ́ láti gbà padà, Olúwa, gbé wọ̀ mí. Agbára láti gba ipò ọba mi padà, agbára láti gba ipò àṣẹ mi padà, agbára láti gba ọ̀pá àṣẹ mi padà, Olúwa, gbé wọ̀ mí lódìdí. Ó yá, kún mi fún agbára. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún agbára. Olúwa, agbára ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa, gbé wọ̀ mí lódìdí láti lè gba ipò ọba mi padà, láti lè gba ọ̀pá àṣẹ mi padà ní orúkọ Jésù. Kún mi fún agbára ẹ̀mí mímọ́ rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Tó porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àtúnwà ní agbára yẹn ẹlẹ́ẹ̀keje nìyí, wò ó fi ìtara gbà á. Olúwa, nínú ìrìnàjò 2023, agbára láti rin àrìnyè àti láti ṣe rere nínú rẹ̀, Olúwa, gbé wọ̀ mí. Agbára láti rin àrìnyè àti láti ṣe rere nínú 2023, Olúwa, gbé wọ̀ mí. Gbogbo tí ń jẹ́ ire mi, Olúwa, ọwọ́ ẹni yòówù kó wù kó wà, kò sí nǹkan tó kàn mí. Olúwa, mo fẹ́ gbà padà. Agbára àti ẹ̀mí mímọ́ láti ṣe rere nínú 2023, Olúwa, gbé wọ̀ mí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo béèrè fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀ àní láti ṣe rere àní nínú 2023, Olúwa, gbé wọ̀ mí. Ọlọ́run, àní gbogbo ṣíṣe ayé mi, àní mo fẹ́ gbà padà. Èmi ò fẹ́ mọ ọwọ́ ẹni tó wà. Agbára àti gbà padà, agbára àti ṣe rere àní nínú 2023, ó yá, gbé wọ̀ mí lójijì. Ó yá, kún mi fún agbára. Ó yá, kún fẹ́mi mímọ́ rẹ̀. Ó yá, kún mi fún agbára. Olúwa, kún fẹ́mi mímọ́ rẹ̀. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún fẹ́mi mímọ́ rẹ̀. Fẹ́ agbára jùlọ rẹ̀ hàn. Ó yá, kún mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀ ṣe àní láti ṣe rere nínú 2023 yìí, àní láti gba gbogbo ṣíṣe rere ayé mi padà lọ́wọ́ ẹni yòówù kó wù kó lè wà. Olúwa, kún mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ayé àdúrà padà báyìí. Ọlọ́run, ọ̀yà, mo bẹ̀rẹ̀ àjò 2023. Gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni, ọ̀yà, fi bá mi rìn ju 2022 lọ. Amen.
Amen.
Kí ni mo wí? Ọlọ́run, mo bẹ̀rẹ̀ ìrìn àjò 2023 yìí. Bá mi rìnrìn àjò 2023 yìí ju ti 2022 lọ. Àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo bẹ̀rẹ̀ ìrìn àjò 2023 yìí pẹ̀lú agbára rẹ̀. Ó yá, bá mi darapọ̀ pẹ̀lú mi. Wá bá mi rìnrìn àjò 2023 yìí ju ti 2022 lọ. Wá darapọ̀ mọ́ mi nínú ìrìn àjò 2023 yìí, àní ju ti 2022 lọ. Àní wá fi wà láyé àtagbára rẹ̀ hàn nínú ìrìn àjò mi 2023 yìí, àní ju 2022 lọ. Ó yá, fi gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni, ó yá, fi bá mi ṣe nínú 2023 yìí, àní ju ti 2022 lọ. Jẹ́rìí agbára wà láyé rẹ̀, ó yá, yíra ìrógo nínú ìrìn àjò mi nínú 2023 yìí, àní ju ti 2022 lọ. Kí ògo kó lè jẹ́ tirẹ̀. Bàbá, bá mi rìnrìn àjò 2023, àní ju ti 2022 lọ nípa agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ọlọ́run, gbogbo tó jẹ́ ire, gbogbo tó jẹ́ ire nínú 2023, jẹ́ kó wá mi kàn, kó sì tó mi lọ́wọ́. Gbogbo tó ṣe kí ni? Gbogbo tó jẹ́ ire nínú 2023, jẹ́ kó wá mi kàn, kó sì tẹ̀ mí lọ́wọ́. Àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, nínú àjò 2023, gbogbo tó jẹ́ ire, Olúwa jẹ́ kó wá mi kàn, àní kó sì tẹ̀ mí lọ́wọ́. Bàbá ọba ẹ̀mí mímọ́, àní nínú àjò 2023 yìí, pẹ̀lú gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni, ọ̀yá, àní jẹ́ kó wá mi kàn, Olúwa kó sì tẹ̀ mí lọ́wọ́ nípa àánú, nípa oore ọ̀fẹ́ tó ga jùlọ. Àní gbogbo tó jẹ́ ire sẹ̀ nínú àjò 2023, Olúwa jẹ́ kó wá mi kàn, Olúwa kó sì tẹ̀ mí lọ́wọ́. Jẹ́rìí agbára ìwà láàyè rẹ, fi títóbi rẹ hàn, Olúwa. Gbogbo tó jẹ́ ire àní nínú ìrìnàjò 2023, ó yá, jẹ́ kó wá mi kàn, kó sì tẹ̀ mí lọ́wọ́. Nítorí ògo àti ìyìnlógo rẹ ni, àìjẹ́ kí gbogbo tó jẹ́ ire àní kó wá mi kàn sẹ́, àní kó sì tẹ̀ mí lọ́wọ́ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Wọ́n mọ́ ṣàwàdà, gbàdúrà yẹn, à ń lọ nígbà kẹta. Ọlọ́run, nínú gbogbo tí mo bá ṣe, mo fẹ́ máa rí ọ nínú ìrìnàjò 2023. Kí ni mo wí?
Gbogbo tí mo bá ṣe, mo fẹ́ máa rí ọ.
Nítorí pé èmi ò fẹ́ ṣàṣetì bí kò sí pé àṣeyọrí. Ọlọ́run, nínú gbogbo tí mo bá ṣe nínú 2023, mo fẹ́ máa rí ọ. Nítorí pé èmi ò fẹ́ ṣàṣetì bí kò ṣe àṣeyọrí, kò sí ohun tí mo lè dá ṣe láì ṣe rẹ. Àdúrà rẹ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, nínú gbogbo tí mo bá ń ṣe nínú ìrìnàjò 2023 yìí, mo fẹ́ máa rí ọ. Nítorí pé mi ò lè dá kankan ṣe, èmi ò sì fẹ́ ṣàṣetì bí kò ṣe pé àṣeyọrí. Olúwa, wá mú mi ṣàṣeyọrí, àní wá mú mi ṣàṣeyọrí. Mo nínú ìrìnàjò 2023 yìí sẹ́, mo fẹ́ máa rí ọ nínú gbogbo tí mo bá ṣe. Bàbá, yá, mo fagbára rẹ hàn, mo fi wà láàyè rẹ hàn, mo fi títóbi rẹ hàn. Ọlọ́run ọ̀gá ògo, àní wà láàyè rẹ mo fi hàn, àní títóbi rẹ mo fi hàn. Olúwa, àní wá mú mi ṣàṣeyọrí ayọ̀ nínú gbogbo tí mo bá ṣe. Olúwa, mo fi wà, wá mú mi ṣàṣeyọrí ayọ̀ sí ẹ̀. Ètò pé mi ò ní dá kankan ṣe. Ọ̀yá, mo jẹ́rìí agbára rẹ. Olúwa, kó ògo kó sì mọ̀ jẹ́ tiwọ́ Ọlọ́run alààyè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Sọ wá gba ilé yìí, ẹ̀ẹ̀kan péré náà lágbà. Ọlọ́run, talẹ́ni tó ń pèrè ní alágbára, ayọnilẹ́nu, aninilára, tó lóun ò ní fa ayé mi lọ́rùn sílẹ̀? Ẹ gbọ́ mi dáadáa. Talẹ́ni tó ń pèrè ní alágbára, ayọnilẹ́nu, aninilára, tó sọ pé òun ní fa ayé mi lọ́rùn sílẹ̀? Kì í ṣe nọ́mbà fẹ́ ní nọ́mbà túláàsì, Ọlọ́run já okùn ẹ̀mí rẹ̀ dànù. Gẹ́gẹ́ bó ṣe pera rẹ̀ ní kìgbọ́ kìgbà yẹn, Ọlọ́run já okùn ẹ̀mí rẹ̀ dànù. Ní nọ́mbà túláàsì, nínú ìbínú gbóná rẹ̀, já okùn ẹ̀mí rẹ̀ dànù. Àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ọ̀gá ògo, Ọlọ́run alágbára jùlọ, ta lẹni tó ń pera rẹ̀ ní kìgbọ́ kìgbà? Ta lẹni tó ń pera rẹ̀ ní ayọnilẹ́nu, aninilára, tó ní òun ò ní jáwọ́, òun ò ní dẹ́yìn lẹ́yìn mi, tó ní òun ò ní dẹ́kun àti mọ ṣiṣẹ́ ibi nínú ayé mi àti láti mọ dè mí lọ́nà? Olúwa, láìsí àánú, láìsí àánú, ní nọ́mbà 12 kì í ṣe nọ́mbà fẹ́, ó yá, já okùn ẹ̀mí rẹ̀ dànù. Nínú ìbínú gbóná rẹ̀, Olúwa, já okùn ẹ̀mí rẹ̀ dànù. Ẹni yòówù kó wù kó jẹ́, kò sí nǹkan tó kàn mí. Bàbá, àní tó sọ wípé òun ò ní jáwọ́, Tó pẹ̀lẹ́ ní alágbára, tó pẹ̀lẹ́ ní ayọnilẹ́nu, tó pẹ̀lẹ́ ní anilára ayé mi, Ọlọ́run, ó yá já okùn ẹ̀mí rẹ̀ dànù láìsí àánú. Ẹni yòówù kó wù kó jẹ́, já okùn ẹ̀mí rẹ̀ dànù láìsí àánú sẹ́. Olúwa, já okùn ẹ̀mí rẹ̀ dànù láìsí àánú. Nítorí ògo àti inú ògo, ó yá já okùn ẹ̀mí rẹ̀ dànù láìsí àánú. Ẹni yòówù kó wù kó jẹ́, fi agbára jùlọ rẹ hàn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ wá tún àdúrà gbà. Ọlọ́run, ìjọba rẹ, agbára rẹ, àṣẹ rẹ, ọ̀rọ̀ rẹ, ìmísí rẹ, iná ẹ̀mí mímọ́ rẹ ju ti 2022 lọ nínú ilé yìí, ó yá, jẹ́ kó máa farahàn. Ìjọba rẹ, agbára rẹ, àṣẹ rẹ, ẹ̀mí mímọ́ rẹ, ìmísí rẹ, ìwàláàyè rẹ, ògo rẹ, ọ̀rọ̀ rẹ nínú ilé yìí ju ti 2023 lọ, ó yá, jẹ́ kó máa farahàn kó sì máa fọhùn kíkankíkan pẹ̀lú agbára. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, nípa agbára rẹ, àní ìjọba rẹ, àṣẹ rẹ, ẹ̀mí mímọ́ rẹ, ìmísí rẹ, ìwàláyè rẹ, ìdarí àti ìtọ́ni àti ìkọ́ni rẹ, ó àní ju 2022 lọ nínú ìrìnàjò 2022 rẹ, wá farahàn jù bẹ́ẹ̀. Ó yá, jẹ́ kó farahàn àní ju 2022 lọ. Ó yá, jẹ́ kí ìwàláyè rẹ, agbára rẹ, títóbi rẹ, iná ẹ̀mí mímọ́ rẹ, ìmísí rẹ, ọ̀rọ̀ rẹ, àní jẹ́ kó fọhùn nínú ìjì bó ṣe fọhùn lọ. Àní ju 2022 lọ, jẹ́ kí ó máa fọhùn nínú ìjì bó ṣe fọhùn lọ. Àní ju 2022 lọ, jẹ́ kó máa fọhùn nínú ìjì bó ṣe fọhùn lọ. Àní kí ògo yìí kó sì máa jẹ́ tiwọ́ lọ ju bó ṣe jẹ́ tirẹ̀ lọ. Ògo ni fún orúkọ rẹ bó ṣe yìí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ yá pé orúkọ Jésù lẹ́ẹ̀ta. Olúwa, o ṣé tó pé wọ́n gbàdúrà, ipò sì tuntun gbọ́ tiwa ní òwúrọ̀ yìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayé rẹ̀ aṣọ wípé o ṣe nítorí pé wọ́n gbàdúrà, nítorí pé o sì tún ti gbọ́ tiwa ní òwúrọ̀ yìí, nítorí pé o sì tún mọ́ gbọ́ tiwa nígbà gbogbo. Ògo ni fún orúkọ rẹ bàbá, ògo ni fún orúkọ rẹ ọmọ, ògo ni fún orúkọ rẹ ẹ̀mí mímọ́. Àjùlọ gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ọ̀yá, ẹ jẹ́ ká kọrin wa. Bàbá mi àtọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ, kí lérò ká gbogbo ayé pátápátá o, lọ́lá orúkọ rẹ. Bàbá mi àtọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ, bàbá o, kí lérò ká gbogbo ayé pátápátá o, lọ́lá orúkọ rẹ. Bàbá mi àtọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ, kí lérò ká gbogbo ayé láìkú síbi kan lọ́lá orúkọ rẹ. Ní orúkọ Jésù. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìjẹ́rìí agbára àti ìwàláyè láàrin wa. Gba ọpẹ́ àti ìyìn. Wípé ju àwọn ọjọ́ tó ti kọjá lọ, ju tọdún tó ti kọjá lọ, ìwọ tó ti bẹ̀rẹ̀ iṣẹ́ agbára rẹ ní ọ̀tun láàrin wa, a sọ wípé o ṣe, gba ọpẹ́ àti ìyìn. Nítorí pé ẹ̀rí dájú wà fún wa, ọkàn wa sì balẹ̀ wípé àwa ó rí ìyanu rẹ, á tún rọ́wọ́ agbára rẹ nínú ìpéjọpọ̀ wa yìí, àní ju ti 2022 lọ. Olúwa sọ wípé o ṣe, gba ọpẹ́ àti ìyìn. Lẹ́ẹ̀kan sí i.